Mo kàn fẹ́ sáré sọ̀rọ̀ kékeré bí ẹ mọ̀ bí àwọn bóyá màá láwọn irúnmọlẹ̀, bóyá àwọn òrìṣà, bó ṣàṣe wá sí mi lọ́kàn ní ọ̀sán yìí láì rò tẹ́lẹ̀, because téèyàn bá sọ fún mi gan lánàá pé màá ṣe show lẹ́nìí, màá nírọ̀ ni. In fact, mò ń jáde ni, mo fẹ́ sáré lọ bìkan ni, mo kàn ní, "Okay, let me quickly do this show," bó ṣe wá sọ́kàn mi. Tẹ́ bá rí, ẹ rí pé mi ò tí ì ṣe show on my own látìgbà tí case bọ̀bọ̀ yìí, bọ̀bọ̀ Abdulrahman tó tí wọ́n ní ó pa ọmọbìnrin tó wá wálé, Hafsat ní, ṣé Hafsat ní àbí Hafsat, whatever, I don't care about those Arabic names, tí wọ́n ní pé nǹkan ṣẹlẹ̀ láàrin òun àti ọmọbìnrin tó wá wálé ní ìlú Ìlọrin, tí ẹ̀mí ọmọ yẹn dẹ̀ bá lọ. I have been watching a lot of people doing shows on these issues and people are really doing a great job. Àwọn ìyá mi, bí irú ìyá mi Yorùbá Wuyì, àwọn ìyá mi Òmìnira Ọmọ Òdua, mi mọ̀ bóyá ṣe show lórí ẹ̀. A lot of people ṣá, wọ́n ń share shows, wọ́n dẹ̀ ń ṣe show lórí ẹ̀. So èmi mo, I intentionally did not do any show on this because I was watching. I want to see ibi tí show, ibi tí kìíní ìfẹ́ gbẹnulé, because a lot of people ti ṣe show lórí ẹ̀. Mo dẹ̀ believe pé they did a great job. Mo kí yín mà, ìyá mi Àyọ̀kadé, mo kí yín, ogbó àtọyín mà. Yeah, so mo wá ń gbọ́ recently, mi ì fẹ́ believe, like, for real, àwọn nǹkan tí a fi etí wa gbọ́ lórí social media, tí wọ́n record ibi tí wọ́n ti fẹ́ lọ arrest bọ̀bọ́ yìí, tí bọ̀bọ́ yìí fi ẹnu ara ẹ̀ sọ wípé òun lòun gé, ló gé ọwọ́ àtẹsẹ̀ àti àwọn part ara girl yìí, tó tún fi table ibi tó ti gé hàn wá, tí bọ̀bọ́ yìí confess, tó tún sọ pé òun nìkan kọ́ lòun ń ṣe, tó tún gbé àwọn tó tún jọ ń ṣe, tarí gbogbo ẹ̀. So àwa ń gbọ́ sí i pé àbí ṣé àwọn nǹkan tí mo gbọ́ yìí, àwọn tó sọ yẹn, àbí ṣé wọ́n ń ṣe skit ni, àbí ṣé wọ́n serious? Because I don't really want to believe this, pé wọ́n ní apá àti ẹsẹ̀ ìnàkí ni wọ́n rí. Really, I don't want to believe this, but at the same time, kò jọ mí lójú, kò jọ mí lójú in the sense that irú ìlú tí Nàìjíríà jẹ́, there is no justice for the normal people, like an ordinary person, the you know the general masses, ẹni tí ò lẹ́sẹ̀, tí ò léyàn lókè, kò sí justice fún. Ìwọ tó bá léyàn lókè, tó láwọn tó lágbára lókè, you can do undo, you can do what you like. Nàìjíríà ló ti ń ṣẹlẹ̀. O lè ṣe anything, kò dẹ̀ mú jẹ, because àrùn ojúlélẹ̀ kì í ṣàrùn mú. We are all seeing everything. They went to this guy's house, they saw everything, they took the video, they recorded everything. Wọ́n rí extra bàtà àwọn ọmọ obìnrin míì bẹ́ẹ̀, wọ́n rí bàtà ọmọbìnrin yìí bẹ́ẹ̀. There are a lot of evidences on social media. Àwa ń gbọ́ wípé wọ́n sọ wípé, èmi ò mọ̀ bóyá wọ́n ti finalize ẹ̀, bóyá wọ́n ti parí kíní, which I believe pé wọ́n ò tí ì lè parí ẹ̀ o, but it is a big shame, it is a big shame fún gbogbo ẹ̀yin tẹ́ pera yín ní Islam, pé ẹ̀ ń ṣe ẹ̀sìn Islam ẹ̀, especially gbogbo ẹ̀yin àáfà. Mo mọ̀ pé láwọn àáfà kan tó bọ́ta ò, tí wọ́n dẹ̀ condemn ẹ̀, tí wọ́n condemn ìwà yẹn bọ̀ṣẹ́ ráwọn àáfà tó jẹ́ wípé tó rọ́ jẹ́ ọmọ Ìlọrin, torí mo gbọ́ wọn ní Àlìfùfù náà sọ̀rọ̀ lórí ẹ̀, even though I don't even have time láti wo show ẹ̀. Wọ́n ní Àlìfùfù ń sọ wípé ẹ ẹ kí ni, èèyàn kan ló ṣe show tí mo wọ show yẹn, tó sọ pé Àlìfùfù sọ wípé ó dà pé ìyá mi, mo róhun, mo ti gbàgbé orúkọ ìyá yẹn, tí wọ́n sọ pé Àlìfùfù sọ pé ẹ ṣèbí ààrẹ ò yá tẹ́lẹ̀, àbí nǹkan kan ń ṣọmọ yẹn tẹ́lẹ̀, like, for real? So ọ̀n lè sọ pé òun ló pa á. So téèyàn, Ọlọ́run má jẹ́ kárí kò ṣe dáadáa, téèyàn bá kú sí ilé èèyàn sìn, the best thing nísìn ni pé kò mú kò ṣàwẹ́wẹ́, torí ìwọ kọ́ ló pa, kò dẹ̀ lọ kò lọ ta part ẹ̀. Like I said, I'm not going to stay too long. Mo dúpẹ́ lọ́wọ́ Elédùmarè, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn irúnmọlẹ̀ pátá, especially Èṣù Ọ̀dàrà, because Èṣù Ọ̀dàrà, Èṣù tí ẹ̀yin onísìlámù yìí tí ẹ ti fi ẹnu bàjẹ́ for several years, òun ló wá ń tú àṣírí yín sìn. Ẹ ẹ̀ tí ì rí nǹkan kan, ẹ̀yin èèyàn, ẹ ẹ̀ tí ì rí àṣírí kankan. Àṣírí ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní tú ni. Tẹ́ ẹ̀ bá dẹ̀ dẹ́kun, because a lot of you, even though pé ẹ ti mọ̀, it has been publicized, we are doing a lot of programs tá à ń ṣe ká táwọn èèyàn ń ṣe kiri every year láti inform gbogbo yín wípé èṣù kì í ṣe ṣọ̀ìtàn àbí ìbílíìsì yín tí Muhammadu tó create fún yín.
Torí mọ̀mọ́ ló, òun ló create Aláwù fún yín, òun ló create èṣù fún ìbílísì tẹ́yìn pè ní èṣù tí ò ń ṣe èṣù tiwa, which is the same as Shaitan. Òun ló create gbogbo story yẹ, ó create ẹ̀ fún yín. Àwọn ẹlẹ́sìn Kiriyó, àwọn náà ní tiwọn, but àwọn Ìsìlámù là ń fèsì ní ọ̀sán yìí. Ṣó ti yé yín? But torí pé ẹ believe wípé tí ẹ bá tí ì sọ̀rọ̀ nípa àwọn ancestors àwa ọmọ káàárọ̀ oòjíire, àwọn bàbá ńlá bàbá wa, tẹ́ ẹ bá tí ì sọ̀rọ̀ nípa wọn, tẹ́ ẹ bá tí ì fi ẹnu bà wọ́n jẹ́, nǹkan tẹ́ ẹ gbé dání ò lè tà. So ẹ ní choice, even though pé à ń sọ fún yín sìn pé bí irú sí mo mọ bàbá tó bí mi, mo lè describe, ó ti kú, mo lè bọ́ títí dọ̀la torí mo gbọ́njú kó tó kú, mo lè describe pé bí bàbá mi ṣe rí ni. Kí ìwọ tó wá jẹ́ wípé o kì í ṣe ọmọ bàbá tèmi, bóyá o kàn gbọ́n pa bàbá mi bì kan, kó wá máa argue pẹ̀lú mi wípé irọ́ ni, bí bàbá mi ṣe rí kọ́ nìyẹn. You see, that is the problem of ẹ̀yin ẹlẹ́sìn àjòjì. You will see some people that tó jẹ́ wípé ìwé burúkú tó gbé wá fún yín tó pè ní Quran yẹn, tó yẹ pé ẹ tí ẹ mọ̀ nǹkan tó wà nínú ẹ̀, you will see them arguing with you with passion wípé irọ́ ni sẹ́, èṣù yẹn náà ni shaitan tó wà nínú Quran. But èèyàn tó ti lọ ṣe research, tó ti lọ ṣe oríṣiríṣi ìfẹnuwọ́rọ̀ wò lọ́dọ̀ àwọn àgbàlagbà, á wá sọ fún wa ní pé no, àwọn méjèèjì yìí, wọn ò jọra wọn, ìwà wọn ò ń ṣe kan náà. For the fact pé wọ́n ti parọ́ fún yín for many years does not mean wípé bó ṣe rí nìyẹn, báyìí báyìí ló ṣe rí sí. But they will not agree with you. Àwọn yẹ orí wọn ti, ọpọlọ wọn ti turn, wọ́n ti wà brainwash. Ṣé wá rí àwọn tó mọ̀, àwọn àfáà, àwọn fake, àwọn kò sí original àfáà. I'm not sorry to say it. Àwọn àfáà, gbogbo wọn pátápátá, from A to Z, fake ni wọn. Yes, fake, fake, because gbogbo nǹkan tó wà nínú Kùránì yẹn, fake ni. Gbogbo nǹkan tó wà nínú Kùránì yẹn, from A to Z, is scam as far as we are concerned ní ilẹ̀ káàárọ̀ oòjíire. Níbi tí wọ́n ti gbé wá lọ́hùn, whatever tó bá wù wọ́n kọ́ máa fi ṣe. Tó bá jẹ́ wípé ńgbà tí wọ́n gbé ẹ̀sìn Islam àti ẹ̀sìn Kìrìsìtẹ́nì wọ ilẹ̀ Yorùbá, ilẹ̀ káàárọ̀ oòjíire, I'm going to be focusing on ilẹ̀ Yorùbá because kò séyìí tó kàn mí pẹ̀lú Nàìjíríà, honestly. Tó bá jẹ́ wípé ìgbà tí wọ́n gbé àwọn ẹ̀sìn yìí wá sí ilẹ̀ káàárọ̀ oòjíire, wọn wá máa polongo wèrè kiri bí wọ́n ṣe máa ń polongo yẹn, tó ṣe máa gbé microphone sí kinní, tó máa máa pariwo, tó máa máa lọ máa try láti convert àwọn èèyàn sí ẹ̀sìn yẹn. Tó bá jẹ́ wípé wọ́n ń ṣe ẹ̀sìn wọn on their own, bí àwọn Hindu, àwọn Indians bó ṣe ń ṣe Hindu wọn on their own, àtàwọn yòókù tó ń ṣe, tí wọn ò ní wá mú yín pé àẹ́ wá ṣẹ̀sìn wa. Even Jew, àwọn Jew tó jẹ́ wípé ìkan náà, ìkan lára Abrahamic religion náà làwọn náà, they will not ọ̀ ní wá preach ẹ pé kó wá join ẹ̀sìn wọn fún yín. Tó bá jẹ́ pé ìgbà tí wọ́n gbé wá sílẹ̀ káàárọ̀ oòjíire, everybody ń ṣe tiẹ̀, kò sí anybody tó máa, kò ní sí problem, even kò ní sí problem yẹn báyìí. Ẹni tó bá wùn lọ́kàn, tó bá rí bó ṣe ń ṣe, tó bá wùn ló máa lọ ṣe. Now, ẹ wá sọ wípé is Abdulrahman, pé ọwọ́ ìnàkí àbí ọwọ́ kílẹ̀ lọ bá ní ilé ẹ̀, pé kì í ṣe ọwọ́ èèyàn, kì í ṣọwọ́ ọmọ tó kú, tó dẹ̀ jẹ́ pé òun fúnra rẹ̀ ti fi ẹnu ara rẹ̀ tó ti fi confess. Ibi tí mò ń bọ̀rọ̀ mi lọ ni wípé ṣe rí ẹ̀sìn Islam, wọ́n máa ń fi hàn oppress àwọn èèyàn ni, wọ́n máa fi ń ba ayé àwọn èèyàn jẹ́ ni. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe Islam lénìí, torí yín pé tẹ́ ń wò pé okay, ẹ ibi tá tó bí wa sí nìyẹn, because most of you, ẹ ṣe research lórí nǹkan tẹ́ ń ṣe, ẹ kàn ń ṣe náà nítorí wọ́n bí yín sínú ẹ̀, dàgbà sínú ẹ̀. Pẹ̀lú gbogbo nǹkan tó wá ń ṣẹlẹ̀ ní àdúgbò, ní around gbogbo yín nísìn, ẹ lè jókòó kẹ́ ronú yín ni. Ẹ can't you sit down and think? Irú Allah wo nìyẹn tí ò lè máa fún àwọn èèyàn ní instant judgement, tí ò lè máa jẹ́ kí kọ́ńkọ́ mọ̀ pé nǹkan tí wọ́n ṣe yìí ò dá, àti ẹni tó lówó àtẹni tí ò lówó? Ṣùgbọ́n ẹni tí ò lówó ni Allah máa ń punish. Ẹni tí ò lówó, ẹni tí ò ní èèyàn ni Allah máa ń fún instant judgement. Ìtorí ẹ̀ ni Sharia law tí wọ́n ń lò ní north lénìí, ẹ lè ever gbọ́ anywhere. Ẹni tó bá fẹ́ challenge mi, ẹ lọ mú story yẹn wá, ibi tí Sharia law tó ti mú ọmọ olówó àbí ọmọ èèyàn tó ní tó lẹ́sẹ̀ lókè, ẹ lọ mú wá. Gbogbo àwọn tí wọ́n ń gé lọ́wọ́, tí wọ́n ń gé lẹ́sẹ̀, tí wọ́n ń gé lọ́rùn, tí wọ́n ń pa pẹ̀lú Sharia law ní north, gbogbo wọn, àwọn ọmọ aláìníyàn ni wọ́n. Gbogbo wọn, àwọn tí wọ́n ò lówó ni wọ́n. Ànítorí ẹ̀ làwọn ò ṣe ní dákẹ́ wípé kò lè ṣeé ṣe ní ilẹ̀ títí wa. So ara nǹkan tí àwọn ará ìlú Ìlọrin tí wọ́n fẹ́ ṣe nìyẹn. Wọ́n mú ẹ̀sìn yìí wá fún yín Láti gba èyí tó wà lọ́wọ́, agbára tó wà lọ́wọ́ yín, láti sọ yín di òfúùtù fẹ̀tẹ̀, kí wọ́n bá lè ní agbára lé yín lórí láti control yín. Ẹ jọ̀ọ́, ẹ bá mi tẹ love and like, kẹ́ dẹ̀ bá mi share show yìí sí gbogbo àwọn tó yẹ kó rí in all platforms tẹ́ bá wà. Wọ́n demonize nǹkan táwọn bàbá ńlá bàbá tiyín fún, tí wọ́n tẹ́ inherit, tí wọ́n pass down sí generation yín, so that tẹ́yìn bá ti ju èyí tẹ́ ẹ ní agbára tí tẹ́ ti jù nù, they will be able to oppress you, láti ní agbára lọ́wọ́ yín. Ẹ jẹ́ ká fún ká ṣe for instance, irú gẹ́ẹ̀ Afusọ̀t yẹ, Afusọ̀ yẹ, àbí Afusat, àbí whatever, tó wá lọ visit Abdulrahman níjọ́ tó lọ visit ẹ̀. Tó bá jẹ́ wípé ọmọ olórìṣà kan ni tàbí ọmọ onífá kan ni, because she's a young girl, ẹ lè kò sẹ́ni ẹ lè blame ẹ pé ó lọ visit èèyàn tó bóyá ọ̀rẹ́ ẹ̀, bóyá boyfriend or whatever. Ẹ lè blame ẹ. Ká wá sọ wípé mo ń bọ̀ wá, ẹ jẹ́ kí n sáré, ó ti ṣe díẹ̀ tá a ṣe ṣòṣò, mi ò rántí fi sí do not disturb. Where is my do not disturb? Mo ń bọ̀. Oh, mi ì rí do not disturb. Anyway, jẹ́ máa sọ̀rọ̀ lọ. Ká wá sọ wípé ọmọ olórìṣà ni tàbí ọmọ onífá kan, ká wá sọ wípé kó tó lọ visit Abdulrahman, ó ti da obì. Ah, ibi tí mò ń lọ yìí, ṣé kí n lọ àbí má lọ? Àbí ó ti ní àrà bàbá mi àbí èèyàn kan, ẹ bá mi jọ ọ̀pẹ̀lẹ̀ mọ́lẹ̀, ẹ bá mi béèrè. Ah, mo kàn fẹ́ sáré lọ visit èèyàn kan ni, ṣé kí n, èèyàn tó mọ̀ rí, tó fẹ́ meet for the first time, ṣé kí n lọ àbí má lọ? But gbogbo orú nǹkan báyẹn, kẹ́ béèrè, kẹ́ béèrè, ẹ fẹ́ lọ ṣe nǹkan, ẹ ń béèrè, ẹ ń béèrè lọ́wọ́ ẹlẹ́dàá yẹn, ẹ ń béèrè lọ́wọ́ ilẹ̀, ẹ ń béèrè lọ́wọ́ àwọn òrìṣà. Wọ́n sọ fún yín pé tẹ́ bá ṣe, ẹ máa wọ iná. Nǹkan tí Kùránì yín, Kùránì wọ́n sọ fún yín nìyẹn. If you do it, you are going to iná Jáànámọ̀. If you consult, if you ask your ancestors, if you ask your forefathers, àwọn ìlànà tí wọ́n gbà, tí wọ́n fi sílẹ̀ lẹ́yìn for you to live a very easy life, wọ́n ní tẹ́ ẹ bá ṣe, you will go to iná Jáànámọ̀. Ẹ jọ̀ọ́, tó bá jẹ́ wípé ọmọ yẹn ti ṣe é, Ifá wa sọ fún pé kó má lọ, àbódòbí òbí sọ pé don't go, ṣé life ọmọ yìí ò ní wà saved títí di èní bá ṣe ń sọ̀rọ̀ yìí? Look at that young girl. Ṣé àwọn ìyá àti bàbá àwọn ọmọ yìí sì, ṣé wọ́n máa wà nírú ipò ìbànújẹ́ tí wọ́n wà lónìí? But because they are ẹlẹ́sìn àjòjì, ẹ̀sìn àwọn náà mọ, wọ́n ti àwọn náà ẹlẹ́sìn Islam ni wọ́n, ẹlẹ́sìn Islam lọmọ náà tó wọ́n ti kó sínú ọpọlọ pé if you do such, you are going to iná Jáànámọ̀. Whereas Allah tá tó ń sọ yìí, Allah tó ń sọ fún ẹ wípé wàá lọ sínú Jáànámọ̀ yìí, ó létí kò gbọ́rọ̀, ó lójú kò ríran, ó lẹ́nu kò lè sọ̀rọ̀. Àwọn yìí ló máa wá manipulate ni wọ́n máa wá sọ fún yín wípé àwọn òrìṣà wa, wọ́n lójú, wọn ò lè ríran, wọ́n létí, wọn ò gbọ́, but àwọn òrìṣà tí wọ́n communicate. Kì í ṣe pé mo fi dán ẹnu wo, mo fi Elédùmarè, mo ti dá Ifá rí, mo fi Elédùmarè ṣẹlẹ́rìí, mo fi Elédùmarè búra. Èmi yìí ti dá Ifá rí tí Ifá sọ fún mi wípé mo fẹ́ lọ meet èèyàn kan níbì kan, kí n má lọ. I was so surprised, torí mi ò láti ìgbà yẹn ni mo ti máa ń dáfá ní ọ̀ béèrè nǹkan lórí nǹkan, little things. Ìgbà míì tí bá pe babaláwo míì tí máa ní, "Àbàbá, ẹjọ́, ẹ bá ń béèrè kíní, ẹ bá ń béèrè yes or no." Àwọn babaláwo yẹn gbà mí ọ̀ ní sọ fún mi, bọ̀ ọ̀ máa kàn máa ọ̀ máa mo mọ̀ pé nínú ọkàn wọn máa wò pé irú béèrè wo ni ìyá yìí ń béèrè yìí, torí wọ́n ní pé a béèrè ọ̀nà kì í ṣìnà ni. It could be something little that you just overlook, tó dẹ̀ jẹ́ wípé if you had asked, it would have been so easy for you. Ṣùgbọ́n gbogbo àwọn ìlànà yẹn, gbogbo àwọn process yẹn ni wọ́n ti demonize fún yín. And the irony part of it ni pé ṣé wá láwọn àfa burúkú yìí tí wọ́n ń demonize, tí wọ́n ń sọ fún yín pé àwọn kèfèrí ni wọ́n, ẹ̀yin náà Jáànámọ̀ lọ́ lọ ìgbà wo. They are all doing this behind the door. They are doing it, wọ́n ń ṣe lẹ́yìn, ẹ̀yin lẹ̀ nímọ̀. Gbogbo wọn pátápátá àtàwọn pastor, they are doing it, they are asking. But ẹ̀yin tẹ́ jẹ́ gullible followers, tẹ́ lè para yín torí àlá, tẹ́ lè para yín torí Muhammadu, ẹlòmíì gan lè para ẹ̀ torí àfà, ordinary àfà. Àfà wọ́n máa bọ́ táwọn máa sọ fún yín pé àwa ẹni tó wá sọ pé àwa àfà àṣekínní, àwa bí ẹni pé àwọn ni like next to Ọlọ́run. Like, I'm like, who are you, for crying out loud? Torí pé o ti lọ kọ́ èdè elédè, o dẹ̀ ti lọ kọ́ oríṣiríṣi oògùn míì láti àwọn ìlú burúkú, ìlú burúkú tí wọ́n ti gbé ẹ̀sìn yẹn wá. Àwọn náà ní oògùn tiwọn.
Wọ́n ní oríṣiríṣi rituals tiwọn, wọ́n ní oríṣiríṣi ọ̀nà tó fi ń yí ọwọ́ padà. Most of them tí àwọn àáfàá yìí tí wọn ò bá ní titi wa tó jẹ́ titi tiwantiwa, àwọn wọn ní titi ibi tí wọ́n ti lọ gbé ẹ̀sìn burúkú yìí wọ́n ní wá. Òun ni most of them ṣe máa ń jáde, ni wọ́n ṣe máa ń boast, but wọ́n ti gbàgbé wípé tẹnitẹni tàkísà ń tàtàn. And you gullible followers, ẹ máa defend nǹkan tí ò ṣe defend wọn torí pé wọ́n ti kó yín láyà jẹ. If you are an afa, you are nobody. Sorry, if you don't have a job, tó o bá ní iṣẹ́ gidi tó jẹ́ wípé bó ṣe wàá sọ pé òun attend séyàn, you are nobody. Òun attend séyàn láti for what? Ṣé nínú Kùránì ló wà pé kó máa attend séyàn? But they will ọmọ máa gbéra wọn bí ẹni pé láìsí àwọn gbogbo àáfà Nàìjíríà, you, all of you are useless, because láti ìgbà tẹ́ tí ń ṣe àáfà yín, àti rí any positive things ní Nàìjíríà yẹn, àfi negative things, àfi kẹ́ máa oppress àwọn èèyàn. Ìkan ló jáde recently tí mo share page ẹni yẹn lórí fóònù, lórí platform mi, tó lọ tó fẹ́ bá ọmọ ọlọ́mọ sùn, tó lóun máa fi nǹkan sórí kíní, òun fi bá ọmọ ọlọ́mọ sùn, tí gẹ̀yẹ́ bọ́ta tó ń tó àṣírí wọn. Kí ló dé tó ṣe lọ lock account ẹ̀? Ìgbà tí gẹ̀yẹ́ jáde báyìí, ó sáré lọ lock account ẹ̀ lórí TikTok ni. Useless set of people. Ẹ wọ́n wá jáde, wọ́n máa gbéra wọn bí ẹni kíní. Àwọn ọ̀dẹ̀ tí wọ́n ń tẹ̀lé yín, àwọn tó rí wọn ò pé, tó jẹ́ wípé ẹ ti fi nǹkan náà mi blame wọn because they are unconscious. As far as I'm concerned, most of them are unconscious. They don't know what to do. Wọ́n sì máa wá ní orí comment section lẹ́nìí, wọ́n sì máa wá bú mi, but èmi ò kí ẹ̀ ń pa yín mọ́, torí ní àti ibi tá a ti ń sọ ọ̀rọ̀ yìí, most of you, ojú yín máa là. They don't want you to know your rights. If you don't know your right, you cannot ask for it. Ẹ máa rí the way tí case yìí ṣe ń lọ. You see, ẹ rí i pé ó ti ń die down. A lot of people are not even talking about it anymore. Wọ́n buy time away. They are buying time. This guy will do it and go scot free. Ẹ̀mí odindi ọmọ ti lọ. If I tó bá jẹ́ èmi ni ìyá ọmọ yìí gan, ìjọ yẹn ni mo máa fi Islam lẹ̀, but they will come and be consoling nonsense. Nǹkan tí èyí ilé ayé tẹ́ ẹ wà, you ẹ tí ì mọ̀ tán. You don't even know anything about ibi tó wà conscious of, tó mọ̀ pé o wà níbì kan. They will be telling you ibì kan tó jẹ́ wípé kò sí anybody tó ti lọ tó ti dé rí. Ẹ àlùjọ́nà kan wà níbì kan, kìíní kan. They fairy tales, story story, wọ́n kó sí, wọ́n package, wọ́n kó sínú ìwé fún yín. And you guys, you cannot sit down and use your brain. Ní ayé tí ojú ti là yìí, tí ayé ti lu jára káláyé àtijọ́, nígbà tí a lot of information wà hidden, àṣìgbọ́n yẹ kì í ṣe ní ayé ìsìn tí information ti wá lọ kiri. Ìwọ tó mọ̀wé kà gan, òun gbọ́ oríṣiríṣi, òun wo oríṣiríṣi videos online, and you get yourself stuck into that stupid religion. Àwọn tó gbé wá fún yín gan sef, àwọn gan wọ́n ti rí package ara wọn because wọ́n ti rí bó ṣe ń lọ, wọ́n ti rí bó ṣe ń lọ. Wọ́n ti mọ̀ pé in the next decade their religion will be useless. A lot of people are coming out. It's not only in Yoruba land, all over the world, including àwọn tó jẹ́ wípé wọn ò mọ orísun wọn, àwọn tó kó lẹ́rú ní bírú ìlú yìí sìn, àwọn dúdú tí wọ́n kó lẹ́rú tí a lot of people ṣe ń try láti trace ara wọn. They are coming out. They are sitting down to read all these books, fake book, fake book méjì tó ń gbé wá fún yín. Wọ́n kà, wọ́n jókòó, wọ́n analyse ẹ̀. Kò ń ṣe èyí tí pásítọ̀ máa kà fún yín láyé àtijọ́ tẹ̀yìn náà máa gbà bẹ́ẹ̀. Now wọ́n ti pọ̀ ọmọ ọlọ́mọ and they are trying all their best for this boy to go scot free. Gbogbo ẹ̀yin ìyá abiyamọ tẹ́ ẹ bímọ, tẹ́ ẹ bá lo brain yín, ẹlẹ́dàá àwọn ọmọ yẹn máa fìyà jẹ yín, torí jẹ́jẹ́ làwọn ọmọ yẹn wà tẹ́ ẹ lọ pè wọ́n wá sáyé, tẹ́ máa lọ mú àwọn ọmọ yín lọ sílé kéwú, tẹ́ ẹ máa kó ọmọ lọ sílé kéwú ní ẹ̀rà tàwa yìí. Tẹ́ rí pé gbogbo àwọn tí wọ́n lọ sílé kéwú tí wọ́n ti dàgbà ń sìn, ẹ rí bí ilé ayé wọn ṣe useless, because irú àbùrọ̀mọ́ yín ṣe rí pé ayé ẹ̀ useless, because táyé ò bá useless o. Ẹ lọ wo gbogbo àwọn èèyàn tó ń gbé page ẹ̀ jáde, nǹkan tó fẹ́ ṣe, ó ti ń anticipate sílẹ̀, ó ti ń sọ tóun bá lówó, nǹkan báyìí lòun máa ṣe, nǹkan owó yẹn ti fẹ́ dé. Ìwọ tó bá mọ̀wé ò mọ̀wé, ó ti ń pòwe oríṣiríṣi. Tẹ́ ẹ bá ti bímọ yín, tẹ́ lọ ń ju ọmọ yín sílé kéwú, àbẹ́ ìran ọmọ yín lọ sí Sunday school àpàpàǹdodo kan, àwọn ẹlẹ́dàá àwọn ọmọ yẹn máa fìyà jẹ yín. Ẹ ṣí etí yín sìn, kẹ́ lọ fi àwọn ọmọ yín síbi tẹ́ tán ti máa jẹ́ èèyàn lọ́jọ́ iwájú. Ẹ wo bí Nàìjíríà bó ṣe tó, gbogbo oríṣiríṣi natural resources ta ní. Ẹ wo bá a ṣe dàbí ọmọ aláìléèyàn. Ẹ wo oríṣiríṣi nǹkan tó ń ṣẹlẹ̀ káàkiri.
Àwítán, àwọn ẹlòmíì máa sọ, wọ́n máa wá sórí comment section pé, "Ẹ, why are you in abroad fighting for your country? Come Nigeria." Ẹ jọ, kí ló wà ń bẹ̀? Kí ni nǹkan tó wà ní Nàìjíríà yẹn tí mo fẹ́ come to do, tí mi ò ní, tí mi ò ń ṣe, tí mi ò kówó jẹ, tí mi ò ṣiṣẹ́ burúkú, tó jẹ́ wípé mò ń ṣiṣẹ́ kárakára ni, tí mi ò mú kànmọ́kàn? You are now telling me to come láti wá ṣe kíni? So show yìí kò ní gùn jù. Ibi tí mo dẹ̀ máa round up sí ní Islam especially. Àwọn Kìrìsìtẹ́nì náà ní tiwọn, but this afternoon is for Islam. Ìsìlámù, bí mo ṣe máa ń pè Ìsìlámù, ẹ̀sìn oppression ni, ẹ̀sìn tó fi hàn ọ̀pọ̀ mi tẹ love, like and share. Wọ́n fi hàn oppress ni. Ẹ lọ sórí TikTok, lórí MS Baba àtàwọn olówó Èkó, ẹ wo bí àṣírí wọn ṣe ń tú látijọ́ yìí, torí àṣírí wọn tó ń tú, gbogbo àwọn olórí wọn ní Nàìjíríà tó pera wọn lólórí Ìsìlámù, ìtorí ẹ̀ ni wọ́n ṣe ń sá kiri bí irú Akéwùgbà Gold. Ìtorí ẹ̀ ni gbogbo wọn ṣe ń sá káàkiri, because àṣírí wọn ti ń tú jù. Ìtorí ẹ̀ lọ́n ṣe ń lo oríṣiríṣi idea pé kí làwọn lè ṣe, lọ́ ṣe tún gbọ́ ọ̀rọ̀ ṣẹ̀ríà wá. Tẹ́ bá ṣe ń gbé wá, bẹ́ẹ̀ làwọn ọmọ ọ̀run mọ̀lẹ́ ṣe máa máa jáde sí yín. Kò ní work, kò lè work fún yín, because enough is enough. Èyí tẹ́ bọ́pọ́lọ́ àwọn èèyàn ti jẹ́, ó ti tó. Enough is enough. Ẹ jẹ́ káwọn èèyàn lọ, ẹ free wọn, ẹ free wọn. Ìtorí ẹ̀, torí olè, torí owó tẹ́ fẹ́ make, ìtorí ẹ̀ ní ẹ̀yin, you are always interested in the multitude of people, you are always interested in the numbers, because ẹ mọ̀ wípé ibẹ̀ ní tere èjì tere, ibẹ̀ lówó owó yẹn ti máa pé. Tó bá jẹ́ pé Allah ló dá gbogbo ayé, kí ló wá dé tó jẹ́ wípé ibi tí ayé ti bẹ̀rẹ̀, àwa kọ́ la sọ bẹ́ẹ̀, àwọn òkè ẹ̀, àwọn baba ńlá baba wa òkè ẹ̀, wọn ò kí ẹ̀, wọn ò bẹ́ anybody dú pé àwọn fẹ́ lọ jàbá lórí wọn. Ibi àwọn òyìnbó lọ ṣe research wọn débẹ̀ tán sọ wípé dúdú, ilẹ̀ dúdú ni ayé ti bẹ̀rẹ̀. Tó bá jẹ́ wípé Allah yẹ tó jẹ́ pé òun ni ó dá gbogbo ayé bó ṣe máa ń claim, kí ló dé tó fi jẹ́ pé ó tèkì àwọn àràbù ló ṣẹ̀ṣẹ̀ máa wá announce Allah fún wa? Ẹ̀yin ò ń jókòó kẹrònú ni, ẹ ní brain ni, àbí ṣé torí mo gbọ́ pé wọ́n ní pé wọ́n ti ń fi oògùn sínú oúnjẹ tó ń gbé wá fún yín láti náà, bóyá yẹlẹ̀ ń jẹ tí ọpọlọ yín ò ṣe kí ń fẹ́ ronú. Kí ló ṣẹlẹ̀ tí Allah yẹ tó jẹ́ wípé ọ̀dọ̀ yín kọ́ ló yẹ kó ti kọ́kọ́ bẹ̀rẹ̀? Ẹ̀yin lẹ kọ́kọ́ bẹ̀rẹ̀, ẹ̀yin ni ẹ̀yin, ọ̀dọ̀ yín nílé ayé ti bẹ̀rẹ̀. Àwọn àràbù lọ́ṣẹ̀ṣẹ̀ wá gbé Allah wá fún yín, lọ́wọ́ announce ẹ̀ fún yín pé ìkọ̀kan náà ni pẹ̀lú Olódùmarè tiyín, whereas Allah is just ordinary ṣìgìdì òfútù fẹ́ẹ̀tẹ̀ tí kò lè ṣe anything, tí kò lè ṣe náàdà, tó jẹ́ pé àwọn tó gbé wá fún yín, àwọn ni wọ́n parọ́ tí wọ́n ń lò to their own advantage. Àwọn tó wá wà láàrin wa náà, àwọn ọmọ àlè tó ti dàpọ̀ mọ́ wa, àwọn Fúlàní, torí agenda tiwọn, àwọn náà ti wò pé irú packaging yìí ló máa da fáwọn láti fi execute àwọn iṣẹ́ burúkú táwọn fẹ́ ṣe. Wọ́n ṣe wá ń lò fún yín. Ẹ wá máa pè wọ́n ní ọmọ ìyá yín nínú Islam, but àwọn nínú ọkàn wọn, wọ́n mọ nǹkan tí wọ́n fẹ́ ṣe. Ẹ jẹ́ jí, kẹ má jẹ́ kọ́kọ́ máa fi ayé ẹ̀yin àtàwọn ọmọ yín ṣòfò lásán, torí pé ẹ léèyàn, ẹ lẹ́sẹ̀, ẹ lówó. Percentage èèyàn mélòó ní Nàìjíríà ló lówó tó tówó? Percentage èèyàn mélòó ló nípò? Percentage èèyàn mélòó ní Nàìjíríà yẹn ni wọ́n máa fọwọ́ ọlá gbá lójú, ni wọ́n máa yàn jẹ, tó dẹ̀ máa rí justice? Ẹ wá sọ àwọn ọmọ, àwọn tó jẹ́ pé they are supposed to be the leaders of tomorrow, àwọn tó jẹ́ wípé tígbà táwọn àgbàlagbà bá lọ tán, àwọn ló yẹ kó take over. Ẹ wá jẹ́ kó máa pa wọ́n, wọ́n wá ń pa wọ́n lẹ́yọ kọ̀ọ̀kan. Tó bá ti wá pa wọ́n tán, wọ́n máa kọ justice for kinní kan, justice for Afusop. Bẹ́ẹ̀ ṣe máa ṣe justice for kinní kan tí gbogbo ẹ máa fi die down nìyẹn. Ah, àwọn tó mú ìsìláàmù wá sí ilẹ̀ kóòtù òjìrì, ayé wọn máa ní dáa o níbi tó bá wà lọ́hùn. Ẹ wá wọ́n wá ń bú àwọn great grandfather, àwọn tó gba ẹ̀sìn yín láàyè. Mi blame yín o, ẹ ní right láti bú wọn because àwọn náà ṣe mistake a little bit, because mi ní blame àwọn forefathers ni. Mistake tí mo dẹ̀ blame wọn pọ̀ ṣe ni wípé wọ́n ní àpọ̀jù nǹkan kò kí ń da. Wọ́n ti wà too hospitable jù. Hospitality yìí náà ni wọ́n lè kúrò lórí ibùsùn wọn kán gbé àlejò síbẹ̀. Wọ́n máa kúrò ní orí ibùsùn tó jẹ́ wípé ọmọ tí wọ́n lè má lè sùn síbẹ̀, àlejò tó wá láti ìta tó fẹ́ help, tó fẹ́ gbà mọ́ra, wọ́n wá gbé wọn Sí orí bẹ́ẹ̀dì tí wọ́n bá wọn bàbá, kódà wọ́n sì ṣe di ayé ìgbà táwa sì kéré gan lọ. Ẹ máa wọ pé opportunity tí wọ́n fáwọn tó ṣẹ̀dé yìí, àwa tá a jọ́ ọmọ gan àmà ìtì rí gbà, just because they want to show you pé èèyàn dáadáa ni wọ́n. Ṣé nǹkan burúkú wá nìyẹn? Tí ò bá ń ṣe wípé àwọn tí wọ́n gbà láàyè, àwọn ní motive burúkú, ṣé nǹkan burúkú ni kéèyàn ní ìfẹ́ ọmọlàkejì? Bọ̀ tó máa di nǹkan burúkú ń sìn tí àwa tí ojú wa ti là ń sìn, táwa náà bá wá continue, tá a bá continue bí mistake táwọn ti ṣe yẹ. Ìtorí ẹ̀ ni àwọn tó máa ń lo opportunity ọmọlúàbí, ẹ Yorùbá ni wá, ọmọlúàbí ni wá, ọmọlúàbí kò ń sọ̀rọ̀ báyìí, ọmọlúàbí ò ń ṣe kinní kan báyìí. Ẹ má fọ̀ o. Ọmọlúàbí táwọn bàbá ńlá bàbá wa tí wọ́n ṣe lọ́jọ́ kìíní àná, òun ló gbé wa débi táwa wá ẹ̀. Àwa di ẹni tó nílẹ̀ tó ń jà fúnlẹ̀. Ẹ mọ̀, ìwọ ló ní nǹkan ẹ̀, ó ṣẹ̀ṣẹ̀ tó ń jà fún pé kó má gbà lọ́wọ́ ẹ̀. Ọmọlúàbí yẹn ni wọ́n ṣe títí tẹ́ ẹ fi dé level tẹ́ ẹ dé yìí, tọ́mọ ẹlẹ́ran wá ń jẹ gungun, tá a lè fi fún àtẹ òróró léra wọn lórí ilẹ̀ wa, tá a lọ kiri, tá a wá survivor kiri. Ọmọlúàbí yẹn, òun ló fi ba ayé wa débi tí a bá dé. Ẹ̀yin náà, ẹ tó wá fẹ́ continue, ẹ fẹ́ continue ọmọlúàbí yẹn. Ẹ rí ojú yín làbá, ẹ rí gbogbo nǹkan tó ti bàjẹ́, ẹ wá fẹ́ continue. Wọ́n ní tíwájú ò bá ṣe lọ mọ́, ẹ̀yìn á ṣe padà sí. Kì í ṣe gbogbo nǹkan ló máa fi ń ṣọmọlúàbí. Ibi tó bá yẹ ká ti gbé gbóná, ẹ jẹ́ ká gbé gbóná. Liberalism ó ti fẹ́ bà nǹkan jẹ́. Ẹ jẹ́ káwa náà wà conservative. Àwọn tó wà ń bí àwọn òyìnbó, wọn rán yín, kò sí bó ṣe lè dá sí yín tó títí wọn ní number one. Mi ì dẹ̀ blame wọn, bó ṣe yẹ kó rí nìyẹn. Ẹ má jẹ́ kó fi ọmọlúàbí kó wa lómi ọbẹ̀ jẹ. Ẹ jókòó, ẹ̀yin tẹ́ ń ṣẹ̀sìn àjòjì. Èmi ò ní kẹ́ wá ṣe anything, mi preach nǹkan kan fún yín. Babe, if you don't know your history, you don't know your origin, you don't know your source, it's better for you to sit down and make your own decision on what you want to do naturally without being influenced by one external people tó jẹ́ wípé ẹ bára yín tọ̀, ẹ jọra yín, wọn like yín, nǹkan tẹ́ ẹ ní ni wọ́n like. Àwọn tẹ́ ń kówó yín lọ fún ní Mẹ́kà, tẹ́ ń lọ àjì, mo gbọ́ wípé kí ló ń pe kinní tó máa ń dùn yín, òun ni wọ́n fún yín. Wọ́n dẹ̀ invest rẹpẹtẹ sí irú bíbà l'Amẹ́ríkà. Ẹ wo bẹ́ẹ̀ ṣe wà important sí wọn tó. Ẹ ṣáà gbà kẹ́ máa lọ máa rún jẹ. Ẹ dẹ̀ lè jókòó kẹ́ dẹ̀ ronú. You don't need to do anything. Aláwọn ìlú míì tó jẹ́ wípé wọn ò tiẹ̀ believe in anything and they are doing great, they are doing great. Ó pè kó má ṣe nǹkan kan ju kó wá máa ṣe ẹ̀sìn burúkú, ẹ̀sìn àjòjì, ẹ̀sìn tó jẹ́ pé àwọn tó ní gan, wọ́n ti fẹ́ máa deny yẹn báyìí, wọ́n ti fẹ́ máa deny yẹn. Ẹ wo eléyìí sìn, Fúlàní Ibrahim Yusuf, àbí ṣé Yorùbá lélẹ̀? Ibrahim Yusuf, that's not a Yoruba name. This is a Yoruba platform. Ọmọ Fúlàní, what are you doing here? You are not invited. Ọmọ Fúlàní ni ẹ lọ. Àṣírí àwọn baba ńlá baba yín ti tú, ìmọ̀ yín ò lè jọ. So ẹ̀yin tèmi, ẹ jọ̀ọ́, nítorí Èdùmàrè, ẹ̀yin tẹ́ ṣì ń ṣẹ̀sìn àjòjì, ẹ̀yin ọmọ Yorùbá gidi, ẹ̀yin tí ẹ ní tẹ́ ẹ bá jẹ́ ọmọ Yorùbá gidi, kò sẹ́yìn bọ̀ tó máa sọ fún yẹn, máa mọ̀, ó máa wà, ó máa kódà kẹ́ máa ṣẹ̀sìn àjòjì, ó máa wà nínú ẹ̀jẹ̀ yín. Ẹ jókòó, ẹ ronú. Ẹ má jẹ́ kó fi ẹ̀sìn àjòjì bà ìrandíran yín jẹ́. Afusat ti kú, kò lè padà wá mọ́ láyè. Irú ìyá tó bí Afusat yẹn ń sìn, on a normal day, ó lè jẹ́ ìyá yìí ò lè bímọ mọ́. Kàmí ìmọ̀ ìyá yẹn rí o, kó wá lọ jẹ́ Afusat nìkan nìyá yẹn bí. Ṣé generation ìyá yẹn ò ti parun? Ṣé generation ìyá yẹn ò ti parun? Tó bá jẹ́ pé Afusat nìkan ló bí, tó dẹ̀ jẹ́ pé Afusat yẹ bó ṣe jẹ́ yọkan yẹn, tó bá jẹ́ pé òun ló nìkan ló bí, ó lè bí many generations. So ẹ jókòó, ẹ sunrun tí ọmọlúàbí ń sùn, ẹ ronú yín. Ẹ̀sìn àjòjì was not brought to ilẹ̀ wa for good. Àwọn Àràbù, torí Àràbù là ń sọ̀rọ̀ wọn léni, anything Islam has to do with Àràbù, àwọn lọ́ní. Àwọn Àràbù, nǹkan tó bá máa ṣe yín láǹfààní, tó bá máa jẹ́ kí ilẹ̀ yín gbòòrò, tó máa jẹ́ kí ayé yín dáa, wọn ò ní fún yín. Ẹ jókòó, ẹ ronú. Wọn ò lè fún yín láyé, wọn ò ní fún yín. So tó bá sọ fún yín pé àlùjọ́nà kan wà níbì kan tó da, tó jẹ́ oríṣiríṣi nǹkan gidi lẹ máa gé níbẹ̀, tó bá jẹ́ pé ó wà for real, wọn ò ní gbé wá fún yín. So ẹ má fọ̀, ẹ ronú, ẹ jókòó, ẹ ronú. Ẹ má jẹ́.
Kó fi ẹ̀sìn bà ayé yín jẹ́, kó fi ẹ̀sìn bà ayé ìrandíran yín jẹ́. It's so painful, it's so sad, but àwọn ọmọ sọ tiwa. Ẹ̀yin tẹ́ ẹ bá gbọ́, Ọlọ́run á jẹ́ ẹ gbọ́. Ẹ̀yin tẹ́ ẹ bá dẹ̀ gbọ́ náà tó, àní rí jù báyìí lọ lọ́sàn-án. Ẹ ṣé, àdúpẹ́ ẹ̀yin tí ẹ join. Ẹ má bínú pé ìpìlẹ̀ ọ̀rọ̀ ò jáde mọ́ lẹ́nu ọjọ́ 3 bí mo ṣe máa ń jáde tẹ́lẹ̀. Busy, busy ni. In fact, mo ti late lọ síbi tí mo ń lọ báyìí, one hour late, but it's okay. Bí àyè ṣàbá bó bá ṣe ń yọ sí ẹ̀, àwa máa jáde, àwa máa sọ. Mo máa ń ní ìfọ̀kànbalẹ̀ wípé because ṣe rí gbogbo wa pátápátá, àwáyé lásán o. Gbogbo wa la ní nǹkan ẹyọ kan àbí méjì tí orí ẹlẹ́dàá wa tó ní ká wá ṣe ilé ayé yìí. Mo máa ń ní ìfọ̀kànbalẹ̀ wípé ìwọ̀nba ìgbà tí mo ti lò lórí social media yìí, ìwọ̀nba àwọn shows tí mo ti ṣe lórí social media yìí, tí mi ò bá ṣe mí mọ̀, eléyìí tí mo ti ṣe ò lè parẹ́. Eléyìí tí mo ti ṣe sílẹ̀, àwọn ìrandíran, àwọn ọmọ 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 mi, wọ́n máa bá a. So I always have that rest of mind pé èmi ti ṣe wọn tí mo lè ṣe, ẹ̀yin náà ẹ ṣe wọn tẹ́ lè ṣe, because ilé ayé yìí ò lè parẹ́. Soldier go, soldier come ni mo máa ń sọ. Barracks no empty. Àwọn tó máa sọ fún mi pé àwọn ẹlẹ́sìn àjòjì burúkú yìí náà ni wọ́n ní pé ayé máa parẹ́ kíní kan. Irọ́ ni. Àwọn èèyàn là ń lọ, èèyàn ló máa parẹ́. Ìjọ́ téèyàn kan bá ti kú báyìí, èèyàn yẹn ti parẹ́ nìyẹn. Hafsat ń sìn ti parẹ́. Ilé ayé Hafsat, mi ò fi yọ àwọn òbí ẹ̀ tó ló dùn mí gan, mi ní parọ́ fún yín, mi ò fi yọ o, but ọmọ yẹn sìn, òun sìn, ilé ayé ti parẹ́ lọ́dọ̀ tiẹ̀, àfi tó bá tún padà wá again, because àwọn bàbá ńlá bàbá sọ pé à ń lọ, à ń bọ̀ ni. A tẹ̀ rí evidence, a rí evidence, kì í ṣe nípa péyàn jọ èèyàn nìkan, in a lot of things tó prove wípé à ń lọ, à ń bọ̀ ni. Àwọn tí wọ́n ń sọ àlùjọ́nà àti náà ìjọmọ́, àwọn nìkan la àti rí any proof. There is no way to prove their lies, their iná jáàná wọn ànílò àlùjọ́nà wọn, their heaven and hellfire, no proof for it. Ilé ayé tẹ́ ẹ wà yìí, tẹ́ ẹ wà conscious of, tẹ́ ẹ mọ nǹkan tó ń ṣẹlẹ̀, ẹ lò dáadáa. Ẹ má sọ fún yín, ẹ má jẹ́ kó máa parọ́ fún yín pé ilé ayé, ilé ayé asán ni. Irọ́ ni, àfọwọ́bà filẹ̀, irọ́ lọ́pàá. Ilé ayé òun ṣe ilé ayé asán, torí bá ṣe ń wá, à ń bímọ, à ń pọ̀ sí. Báwo ló ṣe jẹ́ ilé ayé asán? Kò ń ṣe ilé ayé asán. Tólódùmarè ò bá fẹ́ kí a ṣe dáadáa ní ayé àbí ká ṣe àwọn nǹkan tó yẹ ká ṣe nílé ayé, kò ní dá ilé ayé, kò ní dá wa wábẹ̀, kò ní ní ká wa wà ń bẹ̀. Èèyàn kan wá máa fi ọ̀rọ̀ dúdú bà yín jẹ́, ó ń jẹ́ kẹ́ lose hope nínú ara yín. A lot of people, they want to do good for themselves, but táwọn gbogbo àwọn nonsense motivation náà word burúkú yẹn bá ti ń wọ inú àpárá, ilé ayé kúkú ilé asán ni, àkókò máa kú. Irọ́ ni, kò ń ṣe ilé ayé asán. Ìwọ tó bá ṣe dáadáa sílẹ̀ fáwọn ọmọ ẹ, ò kú, your life continues. Àwọn ibi tí wọ́n bá stop sí, àwọn ọmọ ẹ máa tún gbé láti bẹ̀. Báwo ló ṣe wá jẹ́ ilé ayé asán? Báwo ló ṣe jẹ́ àfọwọ́bà fílẹ̀? A kò ń ṣàfọwọ́bà fílẹ̀, because there are generations to come tó máa continue ibi tí wọ́n fi sí. Don't let them brainwash you pẹ̀lú àwọn ọ̀rọ̀ tí ò make sense. Ilé ayé asán dẹ̀ ó kó ekúkú máa lọ, bóyá kó lọ bẹ́ sómi àbí kó lọ ṣe nǹkan kan tó máa fi lọ, tó fi jẹ́ ilé ayé asán. Kí ló dé tí gbogbo wọn ṣe ń sáré kiri, tó ń wówó òjijì kiri? Irú eléyìí sìn, ọmọ bóyá ló ti pé 30 years old. Ọlọ́run ló mọ bí nǹkan tó ní kó lọ mú wá tó fi lọ ṣe nǹkan tó ṣe, torí pé ó fẹ́ jólówó àbó fẹ́ ṣe nǹkan, fẹ́ ṣe nǹkan. Ẹ̀rí arílẹ̀ kan, mi mọ̀ bóyá òótọ́ ni. Ẹ wo lé ńlá tán ló ń kọ́, bóyá òun ló ní, mi mọ̀. Gbogbo àwọn pásítọ̀ yẹn, àwọn àfáà yẹn, wọ́n máa preach nonsense. Ṣé tẹ̀lé àwọn àfáà yẹn, ibi táwọn èèyàn bá kú ni kẹ́ wá gbọ́ oríṣiríṣi àwọn ọ̀rọ̀ òṣì tó máa ń sọ lẹ́nu, àwọn nonsense táwọn èèyàn dẹ̀ máa jókòó, wọ́n máa rò pé àwọn listen sí nǹkan gidi. Èèyàn tó kú, tó fọmọ sílẹ̀ láyé, tó fi property sílẹ̀, tó ṣe dáadáa, ẹ wá mú gbogbo ẹ, ẹ sọ di zero nítorí pé ó ti kú. Really? Àwa èèyàn ọmọ káàárọ̀, àwọn bàbá wa, wọ́n jẹ́ ká understand wípé àwọn èèyàn, àwa ọmọ káàárọ̀, a kì í kú, a máa ń papòdà ní, because you are still coming. Ìtorí ẹ̀ ló ṣe máa sọ fún yín pé ṣayé eré, ṣe ayé eré, because tó o bá ṣayé burúkú, tó o bá filẹ̀ burúkú, ẹ ilé báyìí ni àpò tí ń jókòó dèdì, wàá tún padà wá in another form, wàá wá bá burúkú tó o ṣe yẹ, wàá wá bá. Èèyàn máa wà láyé, tó bá a ṣe oríṣiríṣi nǹkan reberebe tó dáa, tó ṣe kíní kan, tó bá ti wá kú, ẹ wá zero ẹ. Ẹ̀rí ọ̀tán, ikú náà ni, kò jù kú lọ. Òun ló kọ́ gbogbo léyìí. Ó yá, ṣó gbé ikú, ó gbé ilé kankan lọ sí inú sàárè? Like for real, ṣé ilé tí wọ́n kọ́ on a normal basis, ṣé ó ń kọ́ torí pé kó ba lè gbé lọ́nù sàárè? Because kò yé mi.
Ṣé ẹni tó kọ́lé kò mọ̀ pé òun máa kú ní ọjọ́ kan? Ṣé ẹni tó kọ́lé sí kò mọ̀ pé òun máa kú? Ẹni tó lówó kò mọ̀ pé òun máa kú? Ṣé ikú wá jẹ́ news? Ikú jẹ́ new thing? Because ikú yẹn lẹ fi máa ń dẹ́rù bà àwọn èèyàn. I don't understand. Anybody ló lè kú. Ọmọ tó bí lè ní yìí lè kú. Tí n bá kú lọ́la ń sìn, it's not a big deal. But kí ni mo ṣe sílẹ̀? Kí ni mo ṣe sílẹ̀ kí n tó lọ? Ikú tí mo kú, ṣé ikú ignorant ni? Ikú tí mo fọwọ́ mi fà? Torí táwọn èèyàn bá ti kú, ọmọ sọ fún yín pé àbọ́lọ́ ń ṣe fẹ́ nìyẹn. Ẹ máa wo ibi tí àwọn ẹlẹ́sìn àjòjì tí wọ́n ní brain, wọ́n á ní Ọlọ́run ti kọ́ kó máa kú. Bó tiẹ̀ jẹ́ pé Ọlọ́run ti wá kọ́ ló ń sọ, àlá àwọn tí ò ní brain ló ń sọ. Wọ́n á ní Ọlọ́run ti kọ́ kó máa kú, but ó wá fi èèyàn tó wá fi tó fi kú ṣe pa ẹ̀, bí irú Abdulrahman sì tó pa Hafsat. Wọ́n máa sọ fún yín pé ó fi ṣe sábà bí aburú. Ṣe rí i pé Allah yín kò ní brain? Ó fi ṣe kí ni? Ó fi ṣe so bó ṣe lágbára tó, kò lè take responsibility. Allah ò lè ṣe, kò lè take responsibility. Tó bá jẹ́ pé òun ló pààyàn, kó sọ pé òun lòun pa, kó dúró pé èmi ni mo pa. So ó ní ìdí láti lo èèyàn kan láti pààyàn. Wàá sọ pé ẹ Ọlọ́run náà ló fún ní ló fún pa ẹ Abdulrahman. Ọlọ́run kàn fi ṣe sábàbí burúkú láti fi pa Hafsat ni. Kò make sense. Ọlọ́run kọ́ ló pa Hafsat, Abdulrahman ló pa Hafsat, according to gbogbo nǹkan tá a rí lórí social media. Òun náà dẹ̀ ló yẹ kó take responsibility pé òun lòun pa. Ẹ má fi kọ́ Ọlọ́run lọ́rùn. Kò sí nǹkan tó kọ́ Ọlọ́run pẹ̀lú eléyìí. The same thing àwọn ẹlẹ́sìn kiri ọba yẹn máa ń sá ní ẹ Ọlọ́run mọ̀ nípa ẹ, kò séwé kan tó jábọ́ ẹ lé ara igi ẹ tí Ọlọ́run. Story story nìyẹn. Gbogbo ikú kọ́ Ọlọ́run kọ́ ló ń pààyàn. Tí ò bá ti tó, tí ò bá ti, because mo máa ń sọ kíní kan pé kí ni Ọlọ́run fẹ́ fi ikú ẹ̀ ṣe? Kí ni nǹkan tó fẹ́ lò ó ṣe? Especially when you are young, especially when you are young. Kí ló fẹ́ lò ó fún? Ó wà lórí highway, orí tí mọ́tò ń bọ̀, ó yà wá ní àtọ́rọ́ oní faith àbò believe pé if you tread upon scorpion and serpent, kò sí nǹkan tó máa ṣe. Mọ́tò wa gba ẹ̀ vum, ẹni yẹn wá kú. Wàá sọ pé Ọlọ́run mọ̀ pa ẹ̀, Ọlọ́run ti kọ́ pé bó ṣe máa kú ni. Ó kàn lo ẹni tó fi mọ́tò yẹn gbà àsábàbí. Ẹ̀yin náà ẹgbẹ́ sí ẹgbẹ́ sọ́pọ̀lọ́ náà tí máa ń kí n máa sọ̀rọ̀ lọ́mọ ní kúrò níbílẹ̀ ni. Ẹ ṣé o, ẹ̀yin tèmi, ẹ ṣé, mo dúpẹ́. Ẹ bá wa ṣe, ẹ jẹ́ kó lọ, ẹ jẹ́ káwọn èèyàn kọ́kọ́ lọ́wọ́ máa ṣí díẹ̀ díẹ̀. A lè sọ, a lè ní pé ìwọ̀n tá à ń ṣe yìí, ṣé ó máa kárí ṣá? Ṣé ó máa tó ṣáwọn pípọ̀ yìí máa ẹ jọ? Ó máa tó o, ó máa kárí o. Àwọn èèyàn ti ń jí o. Honestly, ẹ wá sórí TikTok o, àwọn èèyàn ti ń jí. People are waking up. So Elédùmarè á gbà wá lọ́wọ́ ṣìgìdì àlá, á gbà wá lọ́wọ́ àlá mùjẹ̀mùjẹ̀ àti gbogbo àwọn tí wọ́n ń fi bojú, tí wọ́n ń tẹ̀lé, tí wọ́n fi ń ba ayé àwọn èèyàn jẹ́ torí nǹkan tí wọ́n fẹ́ jẹ. Elédùmarè àti gbogbo àwọn gbarumọ̀lẹ̀ á gbà wá lọ́wọ́ wọn o. Àní rí jù báyìí lọ léni. Ẹ ṣé, mo dúpẹ́ o. Èmi ni tiyín tòótọ́, ìpìlẹ̀ ọ̀rọ̀. Ó di ijọ́ kan náà. Ẹ má jẹ́ àbí báwo lọ́yìn sọ, ó di ìgbà kan náà. Ẹ má jẹ́ promise yín pé ìgbà báyìí ni mo fẹ́ wá ṣe show. Tẹ́ ẹ bá ti rí mi, ẹ ti rí mi náà nìyẹn. So ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ní wonderful evening.